Ẹ wo queue. Àrò queue nílépo. Nàìjíríà ti lànà. Ẹ tún ṣe normal price ẹ ra o. 290 per litre nílépo. Nàìjíríà tẹ ayé Nàìjíríà dá má fi ó ti bàjẹ́. Ó gan ti bàjẹ́ àmọ́ ìdáká tanra wa. Can you imagine? See Naija, see problem. Àwọn afi olóyún lè nu tu mọ̀mú. Bóyá ayé àtúnwáṣá. Ulépo kẹta yìí mi ò kẹta. Òkè hàn èyí mẹ́rin nù ní ibẹ̀. Náà kò lè po èyí mẹ́rin nù ní. Wà nógó ẹ̀wé tí inú rún múra. Ṣé mo lè la domino mọ́tò àbí dí domino generator? Wà nógó bọ ní wètú ní rún múra. Wètú kíù lé orú ẹ. Kíù nẹ̀ wètú ní répo nẹ̀rà. Nàìjíríà. Ojoojúmọ́ ẹ jírù ìyà yìí o. Ìyà yé jẹ wá èyí Nàìjíríà o. Can you imagine? Àrò kíù tí yìí gan tún kéjù nílé po yóò ní po yín. Àrò lè po bẹ́ẹ̀. Àwọn lórí wa ẹ lè kúre. Wàláì. Ayé bàlújẹ́. Because ẹ mú ìyà jẹ wá bẹ́ẹ̀ dí mọ́ mọ́ ìyà ẹ mú jẹ wá. Ìyà. Ẹ ṣe mú ìyà jẹ wá, Ọlọ́run á ṣe mú ìyà jẹ wọ́n. Can you imagine that wo queue? Ẹ wo queue. Àrò ọlọ́kadà yìí bẹ́. Àsìkò yẹn dá mú ṣiṣẹ́ ẹ̀ ní mú ṣiṣẹ́. Ó lé ṣẹ̀ṣẹ̀ ẹ̀ ní pọ̀. Àwọn rí bá rẹ̀ po ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe ẹ̀ ní padà ṣolè. Ó lè ṣe ní pọ̀. Ní wọn bá rẹ̀ po rà dán mú ṣiṣẹ́. Òun ẹ̀ ti lò 5 hours ńlépo. Ẹ̀ ní rẹ̀ po rà at the end of the day. Nàìjíríà. Ah! Níbẹ̀ táyé mi wá lẹ́dàá mi máa gbé mi ya Nàìjíríà o. Níbẹ̀ táyé mi wà ná yé mi díran mi bẹ́ẹ̀ wà ná jọ̀hún ẹ̀ máa da ya Nàìjíríà o. Tó lu ìyà èyí, ìlú ìyà, ìlú ìṣẹ́, ìlú ìnira, ìlú àdánù, ìlú àìnífọ̀kànbalẹ̀. Àsìkò yìí ń bá yẹdó mú ṣiṣẹ́ wẹ̀ nílé ṣiṣẹ́. Can you imagine? Ayé Nàìjíríà ti lànà. Nàìjíríà ti fọ́. Nàìjíríà ti lànà. Ó ti lànà. Ẹ lè nu tu màmá ẹ ṣèpè. Àfidé ẹ̀dẹ̀ wọn yẹ bẹ́ẹ̀ ṣe Nàìjíríà nìyẹn bá kú dá ẹ̀ṣẹ̀ generate àwọn ohun ẹ̀ ó tán. Àbẹ́ẹ̀rí nǹkan lẹ́yìn owó ẹ̀wà tún ka kíù. Ọlọ́run kan lè bá wa tán ṣe yìí o. Ọlọ́run ẹ̀ tán ṣe àwọn ènìyàn ẹ̀dọ́rú. Àwọn bá ṣe tó kẹ́gì lẹ̀. Àrò mọ́tò, àrò ọ̀kadà. 500 ní Port Harcourt per litre. Láàfin àfihàn ta 290 ń bẹ́ ń tẹ̀. 290 náírà tún ríra. 290 per litre but a tún ríra. Àtún queue for how many hours la fẹ́ fi queue? Ìbọn yẹdó lọ wé lọ, iṣẹ́ wọn yẹdó ṣe wé nílé ṣe, wà queue súlépo. Ah, ó ga o. Ó ga o, ìyà á jẹ wọ́n yàn, àwọn yèémù ìyà jẹ wá, Ọlọ́run á mú ìyà pín tún wọn iná gbá Ọlọ́run lè dùn mọ́ ẹ̀. Ìrandíran wọn ṣe wọ́n jìyà ti dà wọ́n kú. Ẹ lè rojú rere Ọlọ́run àti ènìyàn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe mọ́ra ni wá, bẹ́ẹ̀ ṣe mú ìyà jẹ wá.
Ẹ Ọlọ́run á mú ìyà jẹ wọ́n, àwọn yẹn mú ìyà jẹ wá. Ọlọ́run á mú ìyà pín tún wọ́n. Náà bá jùyà ẹni kú ayé tí àwọn aráàlú kú, àwọn yẹn mú ìyà jẹ wá Nàìjà. Nàbá yá àtún ìdá wa dìbò, ìbò yá á pa wọ́n. Ẹ sọ ní olẹ́fù bẹ̀dọ̀ ṣe aṣubi. Trust nobody. Àwọn lówó búkú yẹn fi dáhùn máa gba 100 naira, dáhùn máa gba 5,000, dáhùn máa dìbò sẹ́. Bá ṣe wọn nù kẹ́ dájú ya ní ẹ asán ẹ. Àtọ̀nẹ́gbòrò àtọ̀nẹ́gbòrò bẹ́ẹ̀ wa kò ya ní jẹ́. Ndọ́lọ́ amúyà jẹ wọ́n. Ṣàìná ò lè dùn mọ́ ẹ̀. Ẹ sọjá kúrò ń bẹ̀. Oní mẹ́ndẹ́tẹ̀ kpọdọ́ fi dó gbé kẹ́gbà má di lọ ẹ̀pẹ̀. Can you imagine? Kò kíw. Ọmọ títò kẹ́ẹ̀gì bí èdè ọmọ ṣùkú bá tò lérò là. Ó ga ọ̀ lọ ṣàánú o.